Koiki Media bringing the world closer to your doorstep. A kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lọ́rin ní. A kí ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko nírìnàjò lẹ́yìn odi. A ti wà ní Kútọ̀ báyìí. Tí ẹ bá wò báyìí, mega rally yẹn ti lọ lọ́wọ́. Magical people, mega rally yẹn náà ló kọ́ sí hold up tí ẹ wò lójú wòran yín yìí. Koiki Media bringing the world closer to your doorstep.
Àwa wà níbi iwájú stadium MKO Abiola yẹn. Àwa ní ojú ọ̀pọ̀ MKO Abiola. Àní àwa wà ní ojú ọ̀pọ̀ MKO Abiola. Abẹ́ bíríìjì ni wọ́n wà lẹ́nu.
Kí ni?
Àwọn tó kù wá ní
Àwọn kan ní Martin torí pé àwọn àfẹ́fẹ́ kọ̀ọ̀kan fún lẹ́yìn ìṣẹ́ làgbà mọ́tò lè wà pé ẹgbẹ́ náà ti wà bẹ́ẹ̀ kò yẹ ń sìn. Kí ni mo wà sẹ́ Abiola Stadium yẹn, ibi bridge yẹn, abẹ́jẹ́ bridge yẹn. Àwọn náà wò pé àwọn òní láti ẹ̀kọ́ ó sì ti tó 2 hours láti wá sí mọ́tò.
Mr. Matthew àbí? Ṣé Mr. Matthew ni? Mr. Matthew.
Mo máa ní kí gbé dúdú pé.
Ẹ̀yin kọ́ ni mò ń pè é.
Ẹ òun ló gbàfà.
Báàgì yẹn ló bá mi.
Hello. Ẹ màá gbé.
Ẹni kò gbé ọ̀rẹ́.
Kí ló sọ? Ní gbọ́, mo wà ní Kútọ̀. Mo wà ní Kútọ̀. Kútọ̀ MKO Abiola ní bíríìjì Kútọ̀ yẹn.
Okay.
Ẹ stadium. Kútọ̀ mo wà, Kútọ̀ mo wà. Ẹ Kútọ̀ ni mo wà, under bridge Kútọ̀ yẹn ni mo wà.
Báàgì yín wà bẹ́ẹ̀. Báàgì yín. Báàgì yín.
Security guard.
Ẹ Owó wà bẹ́ẹ̀ kú.
Owó wà bẹ́ẹ̀.
Ẹ rí bí kò ló ṣe wú báyìí. Koiki Media bringing the world closer to your doorstep.